Fún àwọn wo?
Àwọn bàbá wa.
Ẹ má jẹ́ ká sọ pé, ẹ má jẹ́ ká bú àwọn bàbá wa, kì í ṣẹjọ́ wọn, ẹjọ́ àwọn olóṣèlú wa ni, ẹjọ́ àwọn olóṣèlú olórí burúkú yẹn, àwọn tá a fi ṣaṣíwájú, àwọn olórí burúkú olóṣèlú, àwọn ọ̀jẹ̀lú tó ń pera wọn ní olóṣèlú, àwọn ni wọ́n gba agbára kó lẹ́nu àwọn bàbá wa. Àwa la gbọ́dọ̀ wá ọ̀nà bá ṣe gba agbára yẹn padà sí ẹnu àwọn kábíyèsí wa. So gbogbo báwọn bàbá wa ṣe ń gbórí pamọ́, ó yé wa, wọ́n ń bẹ lẹ́yìn wa. Mo fi ń dá yín lójú pé kí ni o, wọ́n ń bẹ lẹ́yìn wa. Ìjà tí a dẹ̀ ń jà yìí, ìjà òmìnira ẹ̀tọ́ wa là ń jà fún. Ẹ̀rù ẹnìkankan ò bà mí. Gbogbo bíkíbi tá a bá ti bá Fúlàní agbénipa, pípa ni.
Àṣẹ, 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 àṣẹ.
Gbogbo bíkíbi bá Fúlàní ajínigbé bá lórí àwọn bàbá wa, ẹ̀rù ẹnìkankan ò bà wá. Kò sí pé ẹnìkan arrest ẹnìkan, ìgbàgbé ẹnìkan kò lè gbé wa, torí pé ẹ̀tọ́ wa là ń béèrè fún. Ẹ má jẹ́ ká da àwọn bàbá wa láàmú, ẹ má jẹ́ ká da Ààrẹ Ọ̀nà Kakanfò láàmú. Ààrẹ wa ní kò tí ì kan ààrẹ. Ẹ jẹ́ káwọn ààrẹ kéékèèké yìí kákọ́ mọ bá wọn fà á. Nígbà tí àwọn ààrẹ kéékèèké tá a bá bá wọn fà á débi kan, Ààrẹ Ọ̀nà Kakanfò àgbà ó dìde. Ẹ má jẹ́ ká kó gbogbo agbára wa jáde. Tá a bá ní ká kó gbogbo agbára jáde, Fúlàní máa mọ ibi tá a weak sí. Ẹ jẹ́ káwọn kọ́kọ́ mọ bá wọn fà á ná. Nígbà tá a bá fà á débi kan, àwọn tó kù tó jẹ́ àwọn bàbá wa, ọwọ́ tó kàn wọ́n. So gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, tá à ń pè àwọn, ẹ má jà pé àwọn bàbá wa ń sojo, àwọn bàbá wa ò sojo, ẹ̀rù ọba wọn. Àwọn olóṣèlú wa, àwọn ni wọ́n ti lọ tà wá fún Fúlàní. Àwọn olóṣèlú wa, àwọn tá a fi sọ olóṣèlú, àwọn olórí burúkú, àwọn àgbàyà táyé wọ́n ti bàjẹ́.